Ṣe tó lé bó ṣe ní gbogbo wa ń ṣe.
Kí ni?
Politics 404 nìyẹn ní Mọ̀lété.
404.
Four ní Mọ̀lété lé bẹ́ẹ̀ bá ṣe ẹ̀ ń bá sọ̀rọ̀ fún ni tí yóò bá mọ̀ káfíńkà dánwò.
Ta ni wọ́n ṣoore fún?
Wọ́n sọ̀rọ̀ fún gómìnà, wọ́n sọ̀rọ̀ fún Ṣèyí tó wà ń bẹ̀ sí yìí, gbogbo àná la sọ̀rọ̀ fún tó wà ń bẹ̀.
Ṣèyí sì ń Ṣèyí.
Ẹ ó bá ń Ṣèyí, ó ti ṣe tiẹ̀ tán, ẹlòmíín náà ni ó bọ̀ bẹ́ẹ̀ sí tí ó ṣe.
Kí ni Ṣèyí ṣe fún wọn?
Kò ṣèjà ìdá lọ.
Lọ́nà wo?
Bẹ́ẹ̀ bá dáwó rajà, ajá wa ló máa ń jẹ́, kì í ṣajá mi. Ẹ̀yẹ́ ò ní bẹ̀rù Ọlọ́run, ọkùnrin yẹn ò ní bẹ̀rù Ọlọ́run rárá àti rárá.
Ah, orí afẹ́fẹ́ lẹ wà, bàbá.
Ah, mo mọ tí mo sọ, mi sọmọdé olóṣèlú.
Káàsà.
Mo ṣe jókòó yìí, mo coordinate àti Yar'Adua ní 2007. Èmi mo coordinate Wakala ní gbogbo state ní 2007.
Kí ló ṣẹlẹ̀?
So iṣẹ́ táwa máa ṣe jù nìyẹn. Mo dẹ̀ fi dá yín lójú wípé wo yẹn mi ò ní lọ lórí ẹ̀, lórí ti sáyédé tí ń bọ̀ ilé mi ń lọ. Ó ti ṣe ntẹ́nì kò ṣe rí, ojú rẹ̀ ó sì ṣe ntẹ́nì kò rí rí.
Ah.
Ẹ máa wo sáyédé tí ó bọ̀ náà, kò é ṣe magic. Eléyìí kú òpin àṣẹyìn sáré káàkiri, àbọ̀ṣẹ́ ń há dọ́là, àbọ̀ ń há náírà. Àwọn ọmọ àwọn èèyàn mọ̀ ló ń bí wọ́n mọ bí wọ́n dìbò sí i.
Sọ̀rọ̀ ilé tó báyìí ni.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Àti gba ìpínlẹ̀ Ọ̀yọ́ padà ní gbogbo táwọn ń ṣe yìí, àti gba ìpínlẹ̀ Ọ̀yọ́ padà ní náà tá à ń ṣe yìí, yóò dẹ̀ rí bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àti ṣiṣẹ́ débi tó yẹ ká ṣiṣẹ́ dé. Ẹ̀yin ẹ máa wo result lẹ́yìn tí ń bọ̀, ẹ máa wo result. Local government a máa win ní èyí tí ń bọ̀ yìí, yóò wọ 26, 27. Mark my word, I can be naming it one by one. I can be naming the local government one by one.
Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó ti wà in our kitty.
Kí ni Ṣèyí Mákindé ṣe fún yín?
No, I don't want to dwell on that. Mi ì fẹ́ lọ tó bẹ́ẹ̀.